Mi ò ń ṣe ọmọ kékeré mọ́ o. Nǹkan tí mo bá tẹ̀ ń ṣe yẹn, tẹ́ ẹ̀ fi lè sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin gangan ò lè tó wojú mi bẹ́ẹ̀ ṣe wojú mi ń sìn lọ́dọ̀ ọmọ yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
Ìlú ọmọ àbí mi léèrè nǹkan tí mo ṣe kí n máa ṣàlàyé fún ẹ. Jọ, kí ni mo ṣe fún tẹ́nì kò ṣe rí? Mo provide shelter fún, mo dẹ̀ ń fún lóúnjẹ. Jọ bá tìjú tí n bá tún fún lóúnjẹ kejì ni. Jọ tọmọ mi ni àbẹ́ tọmọ ẹ?
Dad, nǹkan tẹ̀ ń sọ jáde lẹ́nu.
Àbí kí n máa lọ́lé aṣẹ́wó ni? Àbí ẹ kí n máa náwó síta kí wọ́n máa rojọ́ pẹ̀ bàbá ẹ̀, wọ́n máa ká bàbá ẹ̀ mọ́ ilé aṣẹ́wó, ìyẹn ni inú ẹ̀ máa dùn sí.
Oh my God, dad, ṣe lójú tì ní. Ṣé mo pé nǹkan tẹ́ ṣe yẹn ò dá ní? Wọ́n ṣe nǹkan tó tinú ọmọ ọlọ́mọ wà náà.
Kí ló fún ẹ nífẹ̀ẹ́ ṣe pé kò consent sí nǹkan tí mo ṣe pẹ̀lú ẹ̀ tó wá ní mo kì í mọ́lẹ̀?
Daddy, lọ́lẹ̀ ń pa ẹ kàn fẹ́ máa parọ́ fún mi ni. Ṣé mo pé sẹ́ẹ̀tì tẹ́ ṣe pẹ̀lú àbúrò màmá mi ni?
Pẹ̀lẹ́, historian. Nígbà tí yẹn ń ṣèdíwóreke ṣèdíwóreke níwájú mi, kí lè tẹ̀ máa ń pè mí náà, òkúta àbí statue tó dúró síbẹ̀ tí ò ní mú? Ṣé ń gbà tẹ́yìn bá tán bá gbọ̀n dín lọ, ṣẹ́yìn ò ní sórí báyìí?
Ó dájú, ọkùnrin lèmi náà, èmi náà wà nù lé náà. Kí ló tẹ̀mí ò máa kí àwọn èèyàn mọ́lẹ̀ bẹ́yìn ṣe ń ṣe?
Tó bá ti tọ́ èjì mi, tó bá kọjá wájú ẹ bẹ́ẹ̀, wá kíyàn mọ́lẹ̀. Ẹ ta ni mo fẹ́ máa toast kiri ìgboro kiri sí?
Oh my God, dáadé lójú tì. Ká ní kò ṣe pé torí pé ẹ̀yin lẹ bí mi ni, mo máa sọ fún yín pé nǹkan tẹ́ ṣe yẹn ò ṣe nǹkan tó yẹ kọ́ lọ́pọlọ ṣe. Yes, dad, yes.
Tẹ́mi ṣe ò
Yes, ẹ má lògùn ojú fún mi. Yes.
Lẹ́nu tiẹ̀.
Nǹkan tẹ́ ṣe, mo lè lọ report yín.